أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، ثم الصلاة والسلام على خير الأنام سيدنا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وسلم، وبعد. Jẹ́ a dúpẹ́ fún Ọlọ́run, ọba tí ọpẹ́ tọ́ sí, ọba tí ó ní ọpẹ́ fúnra rẹ̀. A kí ọba Ọlọ́run tí ń jẹ́ èmi ní lára ẹnì kọ̀ọ̀kan wa. Bẹ́ẹ̀ sì ni a tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, èyí tó jẹ́ kí èmi àti ẹ kí a mọ̀ nípa tí ó tọ́ yàtọ̀ sí tí ó tọ́. Òun sẹ́lá àgbà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àlékún ìkẹ́, àlékún ìgẹ̀, Ọlọ́run bá wa ṣe fún Ànábì wa Muhammad àti gbogbo àwọn tí wọ́n jẹ́ àwọn onísábàbí dáadáa nìkọ̀ọ̀kan wa. Bàbá wa ní Markazi tàná tí wọ́n ti kọjá sálkìyàmọ̀, Ọlọ́run kó bá wa gbàgbọ́ wọn. Bàbá wa ní Ansarul Islam tàná, wọ́n ti kọjá sálkìyàmọ̀, Ọlọ́run bá wa gbàgbọ́ wọn. Bàbá wa ìmáàmù tìjẹta tàná, Ọlọ́run bá wa gbàgbọ́ wọn. Gbogbo àwọn mùsùlùmí Allah tí wọ́n ti wá kọjá sálkìyàmọ̀, Ọlọ́run bá wa kẹ́ wọn gẹ̀ wọn. Gbogbo àwọn tí wọ́n ń já wọn tòní, bàbá wa ní Markazi tòní, Ọlọ́run bá wa kún wọn lọ́wọ́. Bàbá wa ní Ansarul Islam tòní, Ọlọ́run bá wa kún wọn lọ́wọ́. Bàbá wa ìmáàmù tòní tí wọ́n bẹ́ẹ̀, Ọlọ́run kó bá wa kún wọn lọ́wọ́. Gbogbo àwọn tá a kí àfi kí gbogbo tí ń jẹ́ ìjáfà látòkè délẹ̀ àti gbogbo ẹni tó yẹ ká kí, Ọlọ́run kó kí ẹnì kọ̀ọ̀kan wa sábà àsìkò. Ìjókòó ti eléyìí tí a wà yìí, ẹni tí ó jẹ́ onísábàbí rẹ̀ náà ni ọ̀dọ́mọdé kan bá ti wí nì, ọmọ ìyá wa, àbúrò wa Abdulsemi, àbúrò búrọ́dà wa olóògbé Suleimana, èyí tí ń ta táyà tí ò sí máráyé. Àbúrò rẹ̀ Abdulsemi, òun ló jẹ́ ní sábàbí eléyìí tí a wà lẹ́nu rẹ̀ yìí. Kọ́lọ́n kó wa ṣe dáadáa fún, kó wa jẹ́ kí ibi iṣẹ́ rẹ̀ kó dáa jù báyìí lọ. Ọlá àti la ilaha illallah, ọlá ìjásùn lọ́dọ̀ Ọlọ́run. Àwa kí àwọn ẹni tí wọ́n ń ṣiṣẹ́ ní Adé TV tí a wà yìí, bọ́dà wa Jamaludin Kúṣánú àti àwọn bọ́dà wa Habibullah àti gbogbo àwọn tí wọ́n jọ ń bẹ, Ọlọ́run kó bá wa pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wọn. Jàmá, tọ́píìkì wáàsí eléyìí tí a wà lẹ́nu rẹ̀ yìí, gẹ́gẹ́ bí mo ti máa ń wí, mo ní àrà tó bá wo lówó ló lè fowó rẹ̀ fi dá. Ntí ẹni tí ó bẹ wáàsí tó ní àsọ̀rọ̀ lé lórí náà ni al-mar'atu salihah, obìnrin rere lọ́ọ̀dẹ ọkọ. Bọ́ bá farabalẹ̀ tó gbọ́, tó fìdílé nǹkan, tó fi nǹkan léèdì, wàá rí pé ó yàtọ̀ sílẹ̀ tó gbọ́ kọjá, léyìí tí ń jẹ́ al-usratu jamila, kọ́kọ́rọ́ ìdílé aláyọ̀ nítọ̀hún, ó yàtọ̀ síra wọn. Al-mar'atu salihah, obìnrin rere lọ́ọ̀dẹ ọkọ, tani? Ọ̀rí tá a bá wá fẹ́ sọ̀rọ̀ nípa obìnrin rere lọ́ọ̀dẹ ọkọ, wá jẹ́ mú ọ rìnrìn àjò. Ọ̀kan náà àwọn olórin lólórin Yorùbá, Ànábì ti sọ fún wa tẹ́lẹ̀ pé inna mina shi'ri la hikma, inú àwọn orin kan gbà míì gbà míì ẹ máa bá ọgbọ́n bẹ̀. Àwọn olórin Yorùbá ní tí wọ́n ń kunrin ní Nàìjíríà, bàbá kunrin tán wọ́n fi ń jó lọ́dẹ̀dẹ̀ tiẹ̀ ni. Ó gbàgbé pé tí wọ́n fi ń kunrin ní tí wọ́n fi ń jó yìí, wáàsí ni wọ́n ń ṣe fún wọn, wáàsí tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ìwọ gbọ́. Wọ́n bi ọ́ ní béèrè nínú orin kan pé ta lóbìnrin rere nílé ayé, ẹ̀yin èèyàn mi, ṣé mi ni tàbí ìwọ ni? Ẹ jẹ́ ká bìíra wa. Ó ń bí ọ, àmọ́ wọ́n ń jó ni, ó fèsì. Ó ní ọ̀pọ̀lọpọ̀ ìdílé tí ó tó àfọwọ́fà ní kóbìnrin tó lè jáya rere, ìgbésẹ̀ wo ló yẹ ká gbé? Má wo ohun ti tèmi, kò ní ìbátan pẹ̀lú tí mo fẹ́ lò. Ìtẹ́mi fẹ́ ṣàlàyé fún ọ náà ni pé ìyẹn tó béèrè ń bẹ̀ yẹn, ìgbésẹ̀ wo ló yẹ ká gbé tá fi dobìnrin rere? Èmi mú gbèsè wá fún ọ. Báyà òun ṣàlàyé nínú orin tí àbí kò ṣàlàyé, dákun wá gbọ́ báyìí. Orin mi iṣẹ́ ni ọjọ́ ó sì ti fi lẹ́tà fi ránṣẹ́, òní lèmi ṣẹ̀ṣẹ̀ wá ń fèsì ti tèmi. Bàbá lọ ní Al-Qur'an láwọn àyè kan, Ọlọ́run ju àwọn obìnrin dáadáa. Ó pè wọ́n ọbẹ̀ láti pé mùsùlùmọ́ọ̀tù ó gbọ́dọ̀ jẹ́ ẹ̀tọ́ bá ń fẹ́ láti fẹ́ obìnrin rere, àbí wọn náà ń fẹ́ kó ojú obìnrin rere lọ́ọ̀dẹ ọkọ. Bàbá jẹ́ pé mùsùlùmí ni ọ́, bẹ̀ẹ́ láti bẹ̀. Tọ́tẹ̀lé náà ni pé ó gbọ́dọ̀ gbìyànjú kó jẹ́ mùmínì òdodo. Má jẹ́ mùsùlùmí tí ń gbórúkọ hárí. Ó gbọ́dọ̀ jẹ́ mùmínì òdodo léyìí tó fẹ́ ṣe tọ́lọ́hun.
Bẹ́ẹ̀ ni ó gbọ́dọ̀ gbìyànjú láti jẹ́ abidat, eléyìí tí ń jọ́sìn, tí ò ní kò ń jọ́sìn fún nǹkan mi ìyàtọ̀ sọ́lọ́run nìkan. Tàyíbá tí ó gbọ́dọ̀ jẹ́ obìnrin tó já sí pé bọ́kọ bá ṣe wúyẹ́ àbí tóun náà ṣe wúyẹ́ lọ́dọ̀ ọkọ, ó gbéra rẹ̀ kalẹ̀ láti tọrọ àforíjì. Ó ń ṣe Gani kó obìnrin tó já sí pé ìdúró ní ọ̀wà kò mọ́ mi sí ni, èmi kò dára fún mi ni, kò sínú ìṣe mi ni, ká tọrọ àforíjì kan àbí pé ká bẹ̀bẹ̀, èmi ò ti mọ̀ ṣe tẹ́lẹ̀ ni òun ló fà á. Nílé yìí ni o ti dá dúró, má gbedele ọkọ rẹ tó bá fẹ́ jóbìnrin rere. Kọ́nítàt, ó gbẹ́dọ̀ jóbìnrin tó já sí pé ó dúró sán, kò ṣe pé ká ṣe Ìsìlámù tán ká tún ṣe nǹkan míì tó ń bá wọn pariwo pé òun ò ní ṣe Ìsìlámù tán tó kàlélúyà, tòun ti bẹ́ẹ̀ ó sì ń kó mọ́ṣáláṣí, wọ́n tún ní ẹ̀wọ́lẹ̀ kásàdúà ọ̀ ń lọ bẹ̀. Sàìhàtì, ó gbọ́dọ̀ jẹ́ obìnrin tó já sí pé bó bá di bó bá ọ̀dá bá dá tó bá kọ̀ òun nìkan lóru, ajé aṣàlùwàlá, Ọlọ́run ayé ọkọ mi bí ti ń lọ yí ọ̀dá, bá mi ṣe ń jẹ ayé rẹ̀ tí ẹ wo torí pé mo wà lọ́dẹ̀dẹ̀ rẹ̀ mi ò pálẹ́kún á, Ọlọ́run dákun bá mi tú ayé ọkọ mi ṣe. Ó gbọ́dọ̀ jóbìnrin bẹ́ẹ̀ tí ó sì ṣàdúrà fúnra rẹ̀, yóò ṣàdúrà fáwọn ọmọ, yóò ṣàdúrà fẹ́bí rẹ̀. Ibo ni wọ́n wà? Ọ̀rí Anabi wa sọ fún wa sallallahu alayhi wa sallam, anabi sọ fún wa pé arba'ati min sa'ada, nǹkan mẹ́rin bẹ tó jásí pé inú oríire ní fọmọ ènìyàn, gbogbo ọtọ́ bá bára rẹ̀ ń bẹ̀ tó sálábàpàdé mẹ́rẹ̀ẹ̀rin ni báríkà rẹ o. Àkọ́kọ́ ni pé alimar'atu saliha, anabi sọ fún wa pé kẹ́yìn ó sálábàpàdé obìnrin rere, obìnrin dáadáa, lóbìnrin tó ṣe é fi yangàn, léyìí tó jásí pé bọ́ bá bojú wo báyìí inú tiẹ̀ náà sì mọ déédéé dádùn pé áá àyíká yìí náà á Ọlọ́run ó mà ṣe o. Wal maskanil wasi'a, ẹlẹ́ẹ̀kejì náà ni pé inú tí ó jẹ́ oríire fún ọmọ ènìyàn náà ni pé bọ́ bá rí obìnrin tó dáa tán kó wá rí ibùgbé kan tó fẹ̀ níbi tó gbàyè, kọjá pé ibi tí wọn náà ń gbé, bọ́ bá jáde lọ tó bá dé ọkàn tiẹ̀ náà sì balẹ̀ pé ah alhamdulilayi, bí bọ́dà wa Jamaludin Kusanu yìí bọ́ bá dé sànà tí wọn náà wá sí ọ̀kẹ́ ah ọlọ́mọ nbẹ bíi náà. Ọ̀rí wàlíjáàrí sọ́ọ̀lì, ẹlẹ́kẹ̀ẹ́ta ni pé ẹ̀yọ́ gbọ́dọ̀ gbìyànjú kó já sí pé ibi tó fẹ́ gbé àwọn aládùúgbò rẹ kẹ́yàn bẹ́yàn rere gbé, yàtọ̀ sáwọn tó já sí pé wọ́n bẹ ládùúgbò tó já sí pé bọ́ọ̀rẹ́ bá fẹ́ dọ́dọ̀ rẹ inú ọmọ bí wọn ni wọ́n sọ̀rọ̀ ẹ láì dá aládùúgbò, bàbá sílé wọ́n bá lọ béèrè rẹ nípa wọn, wọn ò ní sọ̀ńtọ́ da lọ́dọ̀ rẹ, dákun má bá wọn gbé. Ẹlẹ́kẹ̀rin tánàbí sọ ni pé alimarikab, nǹkan ògùn tíyẹn ń gùn ni ẹ̀yẹ́ gbọ́dọ̀ gbìyànjú tọ́lọ́run bá kẹ́yàn tó bá kúnyàn lọ́wọ́ kọjá sí pé tíyẹn ń gùn tó da ni. Dákunjá wa lọ ma hiya sifatu zawjati saliha, mo débi à ń lọ báyìí. Kí wá ní àwọn ìròyìn tá a fi mọ obìnrin rere lọ́ọ̀dẹ ọkọ? Àáfàá sọ fún wa pé alákọ̀ọ́kọ́, awwalu sifati al-mar'ati saliha hiya husni imaniha, husnu imaniha. Bá a bá fẹ́ mọ obìnrin rere lọ́ọ̀dẹ ọkọ, alákọ̀ọ́kọ́ ni pé kó jẹ́ obìnrin tó já sí pé ìgbàgbọ́ rẹ̀ dúró dáadáa. Gbogbo ohun tó bá ṣẹlẹ̀ nínú ilé ọkọ rẹ̀ yóò mọ̀ pé ah Ọlọ́run ló ṣe yìí. Kì í ṣe pé kó rí fọmọ lẹ́ẹ̀kan náà kó pé ìyá láìsí lánàá ni wọ́n ranjú mọ́mọ́ mi, ara sì ti ń fún mi lẹ́sẹ̀kẹsẹ̀ pé bí wọ́n ti máa ń ṣe náà nù ni. Dákun. Nítorí fa ìsọ́là ìmánìhà sọ́là khaliha wa khulqiha, bó bá ti di bí pé obìnrin dáadáa bá ti di pé ìgbàgbọ́ rẹ̀ bá ti jókòó dáadáa nínú ilé ọkọ, kò sí bó tilẹ̀ kó rí, ìṣẹ̀dá rẹ̀ náà gangan yóò da, bẹ́ẹ̀ sì ni ìwà rẹ̀ náà yóò da. Wàkánà tí ala khalqi jamil, bẹ́ẹ̀ kọ́ bá ń wo báyìí yóò sì máa rí i pé ah ẹwà ń bẹ lára ìyàwó mi. O gbọ́dọ̀ gbìyànjú níbi ìgbàgbọ́ rẹ̀. Kò gbọ́dọ̀ jẹ́ obìnrin tó já sí pé lẹ́sẹ̀kẹsẹ̀ kọ́kọ́ mọ́ sílé ọtí gbalé onígbígbó wí lọ. Ìwọ nìkan nílé oníkérébù, ìwọ nìkan nílé adáhunṣe, ọwọ́ gbagbá lọ́tún ọgbàgbá lọ́sì ní títorí pé afẹ́ gbáyé yìí nìkan náà, a kì í sọ obìnrin rere o. Ẹlẹ́ẹ̀kejì tábà sọ fún wa, al-mar'atu saliha la tatafakhar ala zawjiha bi jamaliha. Gbogbo ohun tó wù kọ́ nílẹ̀ wà. Eléyìí wá jẹ́ pọ́blẹ́mù ta ní lọ́dọ̀ wa, báwọn obìnrin wa bá ti wá ṣàkíyèsí pé ẹwà díẹ̀ ń bẹ tó wo mí, ó wo dígí lẹ́yìn tí ìwọ gangan kọ́ fowó rà wá sílé tó àmọ̀ pé dànjẹ́ ló rà wá. Yọ wá wo dígí, yọ wo ra rẹ̀ níbàwẹ̀ látòkè délẹ̀ pé áá áá Èmi ni kíní burúkú yìí fi ń ṣe ní fi ń ṣe rádaràda nínú ilé. Bóbìnrin bá ti lè wo dígí jù pápá, yọ ọmọ wa wọra rẹ̀ pé àmọ́ fáyìn jọkọ̀ mi lọ, yọ bẹ̀rẹ̀ wàhálà tí ọ̀dà. Dákun, ọjọ́ tó bá ti ń ṣàkíyèsí pé ìyàwó rẹ̀ fẹ́ mọ̀ ṣọwọ́ mú, wò yàrá yín, dígí lílá bá ti ń bẹ́ńbẹ̀ tó dúró bí èèyàn, dákun fọ́ dànù, pọ́blẹ́mù wọlé nu ni. Bí ọba síbẹ̀ ò sì gbẹdọ̀ rà, ṣùgbọ́n tó bá da èèyàn lè rà síbẹ̀ kọ́ mọ ríra rẹ̀ dáadáa. Àdíjá, dákun, wo dígí kó wo ra rẹ̀ sórí pọ̀ da, má bàjẹ́ jù báyìí lọ. Tó bá ti da jù báyìí lọ, ìní wò ta ọ̀rá dígí kalẹ̀ kó lè fi mọ̀ mọ́, nítorí jọ́ tó bá jára rẹ̀ kalẹ̀, àwo lọ́nu ni. Náà obìnrin ò gbẹ́dọ̀ fi ti ń jẹ wà lọ́dọ̀ rẹ̀ kó fi ṣe fáàrí sọ́kọ rẹ̀, kó wá bẹ̀rẹ̀ sí ní ṣe bíi pé àbọ̀ òun náà nìkan ni, kó wá di pé fáàrí nì tí ń fi ń ṣe, tí ń fọkọ́ ṣe nì, kò wá ní mọ̀gbà tí ọmọ wa gbé ńtọ́jẹ̀tọ̀ ọkọ, yóò wá gbé jáde síta, yóò mọ̀ lọ fún gbogbo anybody jẹ. Ẹlẹ́ẹ̀kẹta, obìnrin rere lọ́ọ̀dẹ ọkọ, ó gbẹ́dọ̀ jóbìnrin tó já sí pé a ní ayọ̀ kan mímọ razaqallahu li zawjiha, fún tọ́lọ́wọ́n ọba ṣe fún ọkọ rẹ̀, aláyọ̀ kan sí. Kò ní já sí pé kọ́ mọ wo pé bàbá Táyé ń fúyàwó rẹ̀ lápò 10 lówó ọbẹ̀, àbápò 2 ni bàbá Kẹ́yìn ń fúyàwó rẹ̀ lówó ọbẹ̀, èé ṣe tí baálé tiwọn mọ̀ wá mápò kan fún wa, bógun pọ̀hùn fún wa, tí wọn náà sì mọ̀ pé kò sí lọ́wọ́ ọkọ rẹ̀, ọ̀n fẹ́ ó jalè àbí? Mọ̀ wọ ẹnìkan láti fi kọ́ ṣe pé bí wọ́n ti ń ṣe lọ́dẹ̀dẹ̀ tiwọn, òun lọ́mọ wá gbé wá sọ́dẹ̀dẹ̀ tí mo wá fi kọpí gbogbo rẹ̀ kọ́ jọ́ra wọn. Ìwọ̀n tọkọ rẹ bá wọn lásìkò nì náà ní kí wọn náà bá wọn. Wọ́tòkọ́ di mahaku ala haki nafsiya, ọgbẹ́dọ̀ jóbìnrin tó já sí pé ẹ̀tọ́ ọkọ rẹ̀ ní ọmọ kọ́kọ́ gbé síájú kó tó kẹ̀tọ́ rẹ̀. Ọmọ ọ̀pọ̀ obìnrin, ọ̀gọ̀rọ̀ obìnrin ló bá sóúnjẹ kalẹ̀ báyìí, ọkọ rẹ̀ ò tí ì dé, ọ ti pin fáládùúgbò tán kọ́kọ́ tó dé. Ebi ìgbà tá a ṣe náà nìyá Àyìnkẹ́ béèrè, ìyá Àdíjà náà béèrè, ọmọ bá bu díẹ̀ díẹ̀ fún ọ, èyí tó kù ń bọ̀ kí n fá díẹ̀ wá fún yín, ọmọ pé dìdìrín ni ọ. Ọkọ rẹ tó bí oúnjẹ ò tí ì jẹun nínú, kò tí ì jẹun bẹ̀, ó wá ti pín ká, ìyẹn yìí ṣe àánú kẹ̀kẹ́. Obìnrin rere ó gbẹ́dọ̀ jẹ́ obìnrin tó já sí pé yatahakam biha qalbaha wa mashaa'iraha hukumu biha, ara rẹ̀, ìṣẹ̀mí rẹ̀, ọkàn rẹ̀ fúnra rẹ̀, kó tó di pé yóò máa dájọ́, ìwà rẹ̀ yóò ti máa fi dájọ́. Àpèjúwe rẹ̀ ni pé obìnrin rere lọ́ọ̀dẹ ọkọ, dákun, bọ́bá di pé àwọ̀ bá wà láàrin òun àtọkọ rẹ̀, tó rí pọ́kọ rẹ̀ ti ń bẹnu àṣìṣe, á pé ọkọ rẹ̀ pé bàbá yìí kẹ́, bàbá yìí kẹ́, mò ń sọ fún yín, ẹ dákun, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀, ẹ tẹ́ ń ṣe yóò da o. Kó tó di pé yóò wá gbé ntọ́ wà lọ́kàn rẹ̀ gangan jáde láti bẹ̀rẹ̀ sí ní wùwà tí ò da gangan ni, yóò kọ́kọ́ fi ti ń jẹ́ ìwà ara, yóò kọ́kọ́ pírẹsẹ̀ntì rẹ̀ fọ́kọ pé ah, ẹ ẹ ntẹ́ ń ṣe yóò da, ó yẹ ń pè é sákèsí ni, títí bá bàjẹ́ torí ìdí ni ó da, ìrìnjà ìrìn yóò da. Bọ́ bá rìnrìn òru, tíyàwó rẹ̀ bá ń ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ tí ò sọ nǹkan kan, ìyàwó mi ti ń bẹ lọ́kàn rẹ̀ gangan ni pé kó dáhùn, ìmí wàdùwàdù lẹ́sẹ̀kẹsẹ̀ yóò bẹ̀rẹ̀ sí ní bí gbogbo ẹ̀ kalẹ̀ ni, ẹ̀wọ̀n wàá fi sọ pé owú lókun. Èyí tó bá wá dákẹ́ tí ò sọ̀rọ̀, tó bá já sí pé obìnrin rere ni, tí ò bá sọ̀rọ̀, ara ọmọ wa fún ọkọ pàápàá pé ah ah, níjẹ̀ta aago 12 mo wọlé, lánàá aago 11 òru ni mo wọlé, òní náà máa tún lọ bí aago 10 àbí, dákun jẹ́ ń wọlé láago 9 wò kí n wo ohun tí ó ṣẹlẹ̀. Kò ní í dáhùn náà tó ń ti bẹ́ẹ̀, ìfún kọ́ wọlé láago 7 kò ní í sọ̀rọ̀, ń tọ́jú rẹ̀ kalẹ̀ fún wọn ni. Ṣùgbọ́n èyí tí ń fọn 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 ni, dákun, bẹ́ẹ̀ ọba tètè ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, yóò gba ògùn wálé, yóò sì lò fún ọmọ náà. Ọmọ jòkó báyìí kẹ́kí ń lọ wá àìsè bí wọ́n ló ń lọ tẹ́lẹ̀, àsìkò tiẹ̀ lóde. Ọlọ́run yóò ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Al-mar'atu saliha, obìnrin rere, èyí lóbìnrin tó já sí pé fatahafaz ala baytiha wa atfaliha wa nafsiha, yóò jẹ́ obìnrin tó já sí pé yóò máa ṣọ́ ilé ọkọ rẹ̀. Bọ́kọ bá kùn lé, ó gbọ́dọ̀ ṣọ́ àkíyèsí gbogbo ohun tí ń bẹ lọ́ọ̀dẹ ọkọ rẹ̀. Kì í ṣe pé yóò fún gbogbo ẹ̀ka àbí yóò jáde lọ, yóò lọ rojọ́ ní gbogbo àdúgbò pátápátá, gbogbo àdúgbò ni wọ́n ti mọ̀ sẹ́lẹ́jọ́. Kì í ṣe obìnrin rere. Bọ́kọ bá filẹ̀ ilé tó já sí pé ilé ló wà tọkọ fi lọ, kọ́kọ́ bá a padà sílé. Tó bá yẹ pé ìtì ń lọjà ni, kó lọjà kó padà, ó wọ nílé ọkọ rẹ̀ ni. Ṣùgbọ́n ìtì ń tojú bọlé, èmi àbàjẹ́ débi pé a pé mo lọ yá késẹ̀tì lọ́hùn ní késẹ̀tì ní ọ̀lọ́yá títí wọ́n padà fi késẹ̀tì sára tiẹ̀ náà, wọ́n wá rékọ́dì ẹ̀, wọ́n fi nǹkan sí la. Ọgbọ́n ọgbẹ́dọ̀jọ́bi tó já sí pé tuhafiz àtìfáàlì yóò máa ṣọ́ àwọn ọmọ rẹ̀. Obìnrin omi ìbàjẹ́ débi pé yóò lu ọmọ débi pé bàbá yín ọ̀sán hospital, màá lu ẹ bàjẹ́, ṣé tó bá délé sọ lè ran ọkọ. Ẹ̀mí ọmọ ń bẹ lọ́kàn ọkọ tó já sí pé gbogbo iṣẹ́ tí ń ṣe torí ọmọ, torí ọmọ. Ìfùgà ìyàwó mi ń jẹun lọ́ọ̀dẹ ọkọ tó já sí pé torí ọmọ ní fi ń jẹ. Obìnrin omi ìwà tí ń wù lọ́ọ̀dẹ ọkọ rẹ̀, ọkọ rẹ̀ ń gbé mọ́ra ni. Ọlá pé mọ̀ pé òun ò lè mọ dá sí gbogbo iṣẹ́ tí ń ṣe fọ́mọ ni ló fi fi sílẹ̀ sọ́ọ̀dẹ ọkọ.
Kì í ṣe pé ó wúlò tó bẹ́ẹ̀, àmọ́ tìtorí ọmọ rẹ ó fi ọ́ kalẹ̀ síbẹ̀, ọ̀ ń jẹun, ọmọ pé gbogbo oúnjẹ tó ń jẹ torí ọmọ ni. Dákun lọ yíwọ̀ padà. Èyí sọ obìnrin rere tó bá ti dà bẹ́ẹ̀. Obìnrin rere gbọ́dọ̀ máa tọ́jú ọmọ ní gẹ́gẹ́ bí ọkọ rẹ̀ ti fẹ́, tínú ọkọ náà sì máa dùn pé ah, ìyàwó mi máa ń tọ́jú àwọn ọmọ mi. Ìgbà òjò, ìgbà atẹ́gùn gbà mí, obìnrin omi ọ̀mọ̀ àsìkò tá à ń waṣọ òtútù fọmọ, àsìkò là ń bẹ̀rù fọmọ. Obìnrin omi ọ̀mọ̀ bó tutù bá wà lẹ̀, a sì bẹ̀rù fọmọ àtúnránṣẹ́, nítorí ó mọ̀ pé tó bá délẹ̀ tán, mélòó ni tòun yọ gbé lọ sípítù ni pé bàbá bàbá Àdìsá, ọmọ yìí ti gbóná o, tiẹ̀ kò jù bẹ́ẹ̀ lọ. Èmi àtún bípé ni a flash yẹ ara ọmọ ọ̀yọ́ ń bípé ọkọ òsì sílé. Ah, Ọlọ́run dákun ṣàánú wa o. Iṣẹ́ lọkùnrin wá ṣe láyé. Ọ̀rí àáfàá sọ fún wa pé obìnrin rere, alijamalu yuhakiku zawju biya gadul basar warroha wasakina fi nafsiha. Obìnrin rere gbọ́dọ̀ jẹ́ obìnrin tó já sí pé gbogbo ògbàlẹ̀ṣọ́ ó gbọ́dọ̀ máa wà dáadáa ní fínífíní ní gbogbo ìgbà, léyìí tó já sí pé tó bá múra tọkọ rẹ̀ náà bá rí, yóò jẹ́ kí gbogbo ohun tó fẹ́ wo ń ta nì kọ́mọ́ra ìwò, yóò jẹ́ kó gbé ojú rẹ̀ padà wá sílé pé áá á Fatima náà mọ̀ rẹ wá, dákun, gbogbo eléyìí tẹ́lẹ̀ yìí fi mí ṣe máa kó tiẹ̀ lọ. La fi sọ pé n ti ń jẹ́ obìnrin rere nínú ìmúra lọ́dẹ̀dẹ̀ rẹ̀, àwọn aṣọ kan wà tóbìnrin wọ̀ tẹ́lẹ̀ kó tó di pé ọkọ pè ọ́ láti sọ pé ó fẹ́ ọ wá sílé, mọ́ kó gbogbo rẹ̀ dànù. Ẹ̀ǹbra ń bẹ lọ́dọ̀ obìnrin lánàá tẹ́lẹ̀ kó tó di pé ẹ fẹ́ra yín wá sílé, mọ́ tí kò dànù. Àwọn jòkòtò kan bẹ́ẹ̀ tó já sí pé bàbá wọ̀ ọ́ wà nù, àwọn jòkòtò tó já sí pé èyí ló ń wọ̀ tọkọ rẹ̀ fi ń wá dèdè ilé yín nígbà ní, mọ́ tí kò dànù. Dákun gbọ́ mi dáadáa. Ó láwọn ọjọ́ tá ń wọ̀, àwọn ẹ̀wù kan wà tó já sí pé a di gbogbo ara papọ̀ ni, tó já sí pé kò ní fi ara lẹ̀, kọ́dà kó mọ́ kó kinní tí wọ́n ń pè ní kosé nì, ẹ̀wù ni lásán ó ti tó kosé, òun náà wá ti kosé ti kosé ni. Àwọn ẹ̀wù ni mọ́ tí kò dànù. Ọjọ́ tá a máa ń wá wọ̀ ni pé nígbà tó bá rí pọkọ rẹ ti lọ díẹ̀, ó ṣàkíyèsí pé kíní ti fẹ́ mọ yí, ó fẹ́ pírẹsẹ̀ntì pòbìnrin lọ́ọ̀dẹ ọkọ, wàá ti jẹ́ kó jáde lọ díẹ̀, ìwọ ti lọ fi pàfẹ́ fi wẹ̀, ó ti dá sínú omi, ó ti wẹ̀ tán, ó wá wọlé wọ̀ kánú àwọn aṣọ ọjọ́ nì wọ́. Bàbá tí wọ́n wọ̀ tán, ó lè jálápá kan kó wá fọ́n gbogbo rẹ̀ dáadáa, wá lọ wọ̀ kánú àwọn jòkòtò tó já sí pé bàbá ilé fojú kan, òun náà sọ pé ẹ ẹ ẹ ẹ ibo ni wọ́n ti ń paná, yóò tún béèrè bí wọ́n ti ń paná nínú ilé náà, kò lè mọ ibi tí wọ́n ti ń paná. Ọkùnrin ò ṣe kíní tó bẹ́ẹ̀. Obìnrin rere ní ọ̀ṣọ́ra rẹ̀ tóbìnrin dáadáa lọ́ọ̀dẹ ọkọ tó fi di pé gbogbo nǹkan di bí ti ń dání. Ọ̀nà tá à ń gbà fi mọ́wọ́ ọkùnrin tó simple ni, ṣùgbọ́n pọ́blẹ́mù máa fowó fi kún ló sọ obìnrin dáadáa náà dobìnrin tí ò da, àbí àwọn ọ̀rẹ́ kan tó ń gbà káàkiri. Obìnrin rere ò gbọdọ̀ lọ́rẹ̀ẹ́ jù, àfa sọ bẹ́ẹ̀ fún wa, nítorí àwọn ọ̀rẹ́ tẹ́bìnrin nìní ń sọ obìnrin dáadáa náà dobìnrin burúkú, nítìtorí pé n tó rò kalẹ̀ ọ̀tọ̀, n táwọn fẹ́ dájọ́ lé ọ̀tọ̀. Báwọn bá fẹ́ dájọ́, àwọn dájọ́ sórí pé bọ́ọ̀ lọ́sẹ̀ jáde kó ń bẹ ẹjọ́ táwọn ó dá fún wọn nìyẹn, wọ́n ní lórí rẹ̀ ni. Nígbà tóun ti mọ̀ pé lọ́dọ̀ ọkọ tòun, opportunity gbogbo ohun tó ń sọ yìí òun ò rí ń bẹ̀, ṣùgbọ́n kò ní sọ fún ọkọ tòun ò ṣe tó bẹ̀ fóun, yóò wá sọ pé ẹ̀ tí wàá burú jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n báyìí mo ṣe fún bàbá Àdìsá, ìjọ mo ti ṣe fún wọn dáadáa, mo ṣe fún dáadáa láti gbà náà, yípo ni kò yípo o, ń bẹ ọkọ rẹ̀ nínú ilé lójoojúmọ́ ni o, ṣùgbọ́n yóò ní ìwọ dáadáa nínú ọ̀rọ̀ tó já sí pé tí wọn náà bá délé, wàá rò pé solution ni tó sọ kalẹ̀ yẹn, wàá bẹ̀rẹ̀ sí ní wá ṣe àtàrà bí tó ti ń ṣe ní problem wá dé, lọ́kọ rẹ̀ ọba lọ, làwọn bá lọ tán. Bọ́bá yìí ti lé lọ àti dá padà wá, problem ni o. Ẹ̀rí Ànábì sọ fún wa sallallahu alayhi wa sallam, ó ní mastafada al-mu'min min shay'in ba'da taqwallahi khayran lahu min zawjati saliha. Kí ni tó fi dáa jù fún ọmọ ọkùnrin? Kí ni tí ń jẹ́ oríire jù fún ọmọ ọkùnrin lẹ́yìn tí ó nígbàgbọ́ òdodo tán, tó jẹ́ onígbàgbọ́ òdodo? Kí wá ní tó dáa tó kọjá sí pé kó wá sálábàápàdé obìnrin dáadáa? Min zawjati saliha in amaraha ata'atuhu, tó já sí pé ńgbà tó bá pa láṣẹ kẹlẹ́sẹ̀kẹsẹ̀ yóò sì máa tẹ̀lé. Wa in nadhara ilayha sarratu, nígbà tó bá bójú wò lẹ́ẹ̀kan náà báyìí, inú wọn sì máa dùn pé wàláhì èmi náà mo rí ìyàwó fẹ́. Ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn ló já sí pé àjọ ríyàwó fẹ́ kó tó di pé a fẹ́ wọn wọlé, ńgbà obìnrin náà sì wọlé, ó sì ṣéǹjì gbogbo ẹ̀ pátápátá.
Kò wá jọ bíi pé obìnrin tá a fẹ́ fúnra wa ni tá a ṣe wàhálà nítorí rẹ̀ kó tó di pé wọlé, kò wá jọ bẹ́ẹ̀ mọ́ lójú ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin lọ́yàjọ ti tòní. Dákun, jẹ́ ká dá kínní ìpadà láti di obìnrin rere lọ́ọ̀dẹ ọkọ. System tá a fi ń da padà náà ní gbogbo eléyìí tí yẹn ń mú wáyìí, ní títorí problem tí ń ṣẹlẹ̀ lọ́dọ̀ wa lásìkò tá a wà yìí, èyí náà ni pé wọ́n fẹ́ra wọn, wọ́n kọra wọn. Àmọ́ àwa fẹ́ ṣèwádìí kí ni tí ń fa sábàbí kíkọ̀. Gbogbo rẹ̀ náà kọ́ ni pé ó lọ ṣe sìnàbì kan padà wá. Bóbìnrin bá da níta tó da lórí bẹ́ẹ̀dì ńgbà míì, kọ́dà kọ́kọ́ rẹ̀ gbọ́ pé ó ń ṣe sìnà, àtúmọ̀ tó tọ́ sáwọn tí ń sọ bẹ́ẹ̀ ni. Nítorí system tí ń lò fún nínú ilé ọ̀tọ̀, system ti ta ọ̀tọ̀. Wọ́n á sọ fún ọkùnrin òmíì pé ìyàwó rẹ̀ ń jáde, á sọ pé ẹ ìwọ náà játa. A sì pé kinní rẹ̀ sínú ilé pé Àbẹ̀kẹ́, nítorí Ọlọ́run, ṣé bó ti ń ṣe fún mi náà, ṣé wọ́n lọ ṣe fẹ́ nìkan má ṣe fún wọn mọ́, nítorí system tí ń lò fún lórí bẹ́ẹ̀dì ti yàtọ̀. Ìwọ wá fẹ́ lé jáde lọ́ọ̀dẹ rẹ̀. Ìtọ́ jẹ́ problem bẹ̀ náà ni pé ìkíní ìṣẹ̀lẹ̀ tó jẹ́ problem bẹ̀, òun ló yẹ kájọ wá. Tá a bá ti wá system tá a fi dá padà wá sínú ilé, òun ló wá kàn. Àwọn solution tá a fi dá a padà tọ́dẹ̀dẹ̀ wa ó fi dọ̀dẹ̀dẹ̀ aláyọ̀, tó fi di ìdílé aláyọ̀, tó fi di pé ilé rẹ̀ ni a ti wá, gbogbo rẹ̀ náà là ń dá padà lélẹ́yìí tí à ń sọ fúnra wa yìí. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, mo fẹ́ lọ sọ̀kalẹ̀. Ṣé bá mọ̀ pé Anabi sọ fún wa pé àfẹ́yàwó nítorí nǹkan mẹ́rin, ìpè alẹ́ torí nǹkan mẹ́rin fẹ́yàwó. Wá wo àwọn nǹkan mẹ́rin ní tánàbí sọ fún wa nípa rẹ̀, ìpè alẹ́ torí rẹ̀ fífẹ́yàwó. Lóde òní nísìnyí, àwọn èèyàn tún kó nǹkan bò, wọ́n tún kó wàhálà sábẹ́ rẹ̀. Ànábì ní àtorí owó fífẹ́ obìnrin. Bóde obìnrin bá ní owó, a lè torí owó ká fi sọ pé a fẹ́ obìnrin. Ànábì ló sọ bẹ́ẹ̀, kì í ṣe pọ̀rọ̀ ìfẹ́ nu. Bẹ́ẹ̀ nìkan bá wá fẹ́ obìnrin tó jẹ́ olówó lẹ́yàjọ ti tòní wá, kò tán, kò tán, wọ́n ti lo jókòó jẹ́ fún ìran níwò bọ̀ kọ́tọ́ yìí sọ pa ìdákun. Ṣé ìtọ́ dájú ni pé kéèyàn fẹ́, kéèyàn kò jẹ́ olòṣì kó tó fẹ́ olòṣì ni? Ṣé òsì dìran da ni? So tó bá di wípé ẹnìkan sálábàápàdé Ọlọ́run fún un pé ó sálábàápàdé obìnrin kan tó fẹ́ máa gbọ́ tiẹ̀, yóò tún di problem. Tánàbì sì sọ pé a lè torí owó fífẹ́ obìnrin ṣẹlẹ̀ ní. Ẹlẹ́ẹ̀kejì, ànábì sọ fún wa sallallahu alayhi wa sallam pé a lè torí ẹwà ní jamaliya, a lè torí ẹwà fífẹ́ obìnrin. Pọ̀ bá fẹ́ obìnrin tó lẹ́wà lónìí nísì, problem ni. Àwọn kan náà máa bá ẹ jí gbé ládùúgbò, inú àwọn problem kan nìyẹn o. Àwọn kan náà ó jókòó síbi kan pé ah ah ah, àṣàdìsá yìí kan náà ni bolo ti lọ sábà alábàápà oògùn ló lò. Kò sí ṣe problem tó fi pé oògùn ni ọlá pé òun ò lọ́pọ̀tínítì kan ju pé orí WhatsApp ló ti lè bá obìnrin sọ̀rọ̀. Ṣùgbọ́n yóò máa wá yà lẹ́nu pé ah ah, títí débi obìnrin yìí, àdìsá yìí náà eléyìí, bó ló ti sálábàpàdé obìnrin yìí, yóò wá jẹ́ problem fún ara wọn. Làwọn tó jásí pé wọ́n á gbọ̀n ẹ̀yìn gbogbo ntọ́kùnrin ni ó ṣe, wọ́n máa ro fún obìnrin ni. Sọmọ pé ànábì sọ pé àtòrí ẹwà fífẹ́ obìnrin, ó di méjì àbí mẹ́rin ni mo pé ànábì sọ pé àtòrí rẹ̀ fífẹ́ obìnrin, táwọn yẹn sì kó problem wá bẹ̀rẹ̀, ó dẹ̀ kejì. Ẹlẹ́kẹta, wàlí jamalia wàlí nasabia, ẹbí, káwọ ẹbí tó da ká ti lọ fẹ́ obìnrin. Bọ́ bá tún fẹ́ obìnrin nínú ẹbí tó da, yóò tún di problem. Problem tó wà ń bẹ̀ náà ni pé òun náà yóò máa gara. Bá dìsa ẹ mọ̀ sí o, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ayé o, ilé wọn ẹ mọ̀ mí dáadáa kẹ́ tó wá bá mi o, ṣe rádaràda sí rádaràda wá inú kìlọ̀ wà náà gan tẹ́lẹ̀ wá ẹ yí àgbẹ̀ lẹ́yìn ni àbẹ́yìn yìí tọ́ ń bẹ̀. Kò sí kinní kan tó bí lè fún wọ́n bá ti lè dé ìgbà tó ti débẹ̀, o ti dẹrú náà ni. Mi ìṣẹ́rú, mi ìṣẹ́rú, ó ìṣẹ́rú lẹ́yìn ni, ṣùgbọ́n tó bá dábì ọkọ, ẹrú ni ọ́. Inú àwọn pọ́blẹ́mù kẹta náà nù ni. Ẹlẹ́kẹ̀rin ń bẹ̀ tánàbí sọ fún wa pé a lè torí rẹ̀ fífẹ́ obìnrin, tá a lè tara rẹ̀ èyí náà fífẹ́ obìnrin, èyí náà ni lìdíìnìhà, àtòrí ẹ̀sìn fífẹ́ obìnrin. Pọ́blẹ́mù tó wà bẹ́ẹ̀ yẹn náà ni pé bọ́bá wòde òní, ọ̀rí jáàbù lọ́pọ̀ lórí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ gẹ́rẹ́. Èmi ń bò jáàbù fi lọlé wòlíì, bọ́ọ̀ bá tí ì rí àwa ti bá pàdé, àbò jáàbù títí fi wọlé, àbò jáàbù títí fi wọlé. Wọ́n tún sọ pé ẹ wọlé kásàdúà, yọ wá wọlé pẹ̀lú ìjáàbù, yọ ti kanlẹ̀ kó tó di pé yọ rẹ̀ ti pé à èyí mọ̀ ẹsẹ̀ mọ́sálásí ibi tó da, yọ ju sọ́nà jíjìn ni, yọ sì délé, yọ fi kírun. Kí lọ́ọ́ ṣe sí? Ọ tún lè tẹ sórí bẹ́ẹ̀dì tó sùn sí pàápàá, kí lọ́ọ́ fẹ́ ṣe sí? Ṣé wàá mọ̀ bí tó kò ní? Ara rẹ̀ náà ni pé ó rí obìnrin tó já sí pé ó wọ ìjáàbù, ìjáàbù ni tó já sí pé bàbá ti róbìnrin tó wọ ìjáàbù, á ti mọ̀ pé ẹlẹ́sìn ni. Òmí àwọ̀ ìjáàbù bẹ́ẹ̀ kò sásán sálẹ̀, wọ́n á fi lọ ṣe tí ọ̀dà níbì kan, wọ́n á tún padà bẹ́ẹ̀. Dákun, ṣé wọn ò ti kó pírọ́blẹ̀mù wo gbogbo abẹ́ rẹ̀? Tánàbí ti sọ pé gbogbo àwọn kíní ìyá lè wò fífi obìnrin.
Wá wo àwọn nǹkan mẹ́rẹ̀ẹ̀rin tánàbí sọ ìtọ́já sí pé oríire ni fún wa, wọn táwọn èèyàn fi ń ṣe lónìí. Jàmá ọlọ́kùnrin àti lóbìnrin, a lọ sọ̀kalẹ̀ láti tún padà ṣàdúrà fún onísábàbí wáàsí eléyìí tí a ń ṣe yìí. Ọmọ ìyá wa ọ̀dọ́mọdé Abdulsemi, eléyìí tí a pè ní àbúrò buwádàwa Suleiman onítáyà, eléyìí tí ó ṣaláìsí ní ìdàgbàwò, àbúrò rẹ̀ Abdulsemi, èyí náà ní ọjọ́ onísábàbí wáàsí tí a wà yìí. Ọ̀dọ́mọdé lòun náà, gẹ́gẹ́ bí Sọ́ọ́lìhù tíyá wa Wàhídà ní òde lábọ́n náà ti mú tiẹ̀ náà wá. Ọlọ́run bá wa jẹ́ kí ìlọsíwájú ó dé bá àwọn ọmọ yìí. Ọlọ́run jẹ́ kí ibi iṣẹ́ wọn kó mọ pọ̀ sí, kó sì máa dá sí. Ọlọ́run má bà ibi iṣẹ́ wọn jẹ́. Wọ́n ronú láti máa ṣe tọ́lọ́run báyìí. Ọlọ́run dákun bá wa ṣe tiwọn náà. Wọ́n ń fẹ́ kí àwọn ìdílé wa lónìí kó dìdílé aláyọ̀. Wọ́n fi ń fẹ́ ká mọ sọ̀rọ̀ sórí àwọn tá à ń sọ̀rọ̀ sí yìí. Ọlọ́run kó dákun kó jẹ́ kí ibi iṣẹ́ tiwọn náà kó di ibi iṣẹ́ ayọ̀. Gbogbo owó tí wọ́n mọ̀ rí kó jẹ́ owó dùnú, owó àlùbáríkà, owó yìí kọ́lọ́n kó bá wa ṣe bẹ́ẹ̀ fún wọn. Bẹ́ẹ̀ náà ni a ṣàdúrà fún àwọn bọ́ọ̀dà wa Jamaludin Kúṣanú, èyí tí wọ́n ń ṣiṣẹ́ nílé iṣẹ́ Adé TV tí a wà yìí, àti àwọn àti gbogbo àwọn sọ̀ǹgbé wọn tí wọ́n jọ ń ba iṣẹ́ ní lọ. Àárín wọn, Ọlọ́run dákun má jẹ́ ó bàjẹ́. Ntí mo ń fọ́ nǹkan owó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì náà, eléyìí tí a sọ nípa rẹ̀ yìí, obìnrin àmọ́ fọ́ nǹkan, Ọlọ́run kó dà kó bá wa fi ṣọ́ wọn, kó ṣàánú wọn lórí bẹ́ẹ̀. Ọba tí máa ń jẹ́ kí ibi iṣẹ́ èèyàn kó gbòòrò sí, Ọlọ́run kó bá wa fàlùbáríkà sí ibi iṣẹ́ wọn, kó mọ lòkè sí jù báyìí lọ. Ọ̀nà tí kálukú ó gbà fi dèèyàn tí wọ́n fi jẹ́yàn, Ọlọ́run ló mọ̀ o. Gbogbo ń tá sì ṣe tá sì fi jẹ́yàn tá fi dèèyàn, Ọlọ́run ló mọ̀. Ọlọ́run kó dà kó bá wa fàlùbáríkà síṣẹ́ wọn, kó fèrè síṣẹ́ wọn. Àtẹnìkọ̀ọ̀kan wa náà tá à ń bẹ́lé jàmọ́ ọlọ́kùnrin lóbìnrin, gbígbàdúrà tó lóore nú, Ọlọ́run kó ṣe fún ẹnìkọ̀ọ̀kan wa o. Ibi abárọ̀mùdọ́nì dé yìí, èyí tó kù ńlẹ̀ náà tá à ń wò yìí, Ọlọ́run má jẹ́ wọn fi dárò wa. Kòrónà ń bẹ́ lù kò sí lù ń tá jẹ tá mu, Ọlọ́run má fi ṣènira fún wa. Subhana rabbika rabbil izzati amma yasifun, wasalaamu ala al-mursalina, walhamdulillahi rabbil alamina.